Kò tí ì pé ọ̀sẹ̀ kan tí ìròyìn gbòde kan pé Ọba Olùbàdàn tilẹ̀ Ìbàdàn ti tẹ́rí gbaṣọ. Ìròyìn ìpapòdà Kábíyèsí Ọba Owólabí Ọlákúlẹ́hìn tó jẹ́ ọba ìlú Ìbàdàn, ìyẹn Olùbàdàn tilẹ̀ Ìbàdàn kẹtàlélógójì, ṣì wà lára àwọn èèyàn, kálukú sì ń kẹ́dùn wípé ọba wọn lọ nílẹ̀ Ìbàdàn. Ní ìròyìn àgbọ́kọ̀há mìíràn tún fìdí ẹ̀ múlẹ̀ pé Ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Láì Olùkáyọ̀dé Adétọ̀nà náà mà ti lọ́ọ́ darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn. Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà tó wájà lẹ́ni ọdún 91 jẹ́ ọ̀kan lára àwọn ọba nílẹ̀ Yorùbá tó pẹ́ púpọ̀ lórí àpèrè ọba. Tí wọ́n bá ń sọ wípé kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó jẹjẹjẹ kó di òkìní, Ọba Adétọ̀nà ní àdúrà náà mọ́ tipẹ́tipẹ́. Ọba tó fọmọdé joyè tó tún fàgbà lò ó pẹ́ ní Kábíyèsí Ọba Káyọ̀dé Adétọ̀nà. Ọjọ́ Àìkú, ọjọ́ 13 oṣù keje ọdún 2025 ní agbẹnusọ fún ààfin Àwùjalẹ̀, Olóyè Fàsí Yusuf, fìdí ìròyìn ikú Kábíyèsí Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú múlẹ̀ fáwọn oníròyìn. Ọdún 1960 ní Ọba Adétọ̀nà gorí àpèrè tó gba ọ̀pá àṣẹ tó tún gbadé gẹ́gẹ́ bíi ọba Àwùjalẹ̀ tí gbogbo ilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀. Léyìí tó túmọ̀ sí wípé ọdún 65 ní kábíyèsí náà lò lórí ìtẹ́ gẹ́gẹ́ bíi ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú. Ìjẹ̀bú ọmọ adúrúnmádé, ọmọ ẹlẹ́dìyẹ ògògòmàgà, tó bá hun Ìjẹ̀bú á hun ẹní ẹ̀ ní wíníwíní, bó hun Ìjẹ̀bú á hun ẹní ẹ̀ ní wìnìwìnì. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Ọba Adétọ̀nà gorí àpèrè lẹ́ni ọdún 26, léyìí tó túmọ̀ sí pé ọmọdé ọ̀dọ́ ní kábíyèsí náà fi joyè. Àmọ́ ṣá, láti àsìkò ọdún Ojúde Ọba tó kọjá, ohun tí ọ̀pọ̀ èèyàn ṣàkíyèsí ni pé kábíyèsí ọba ilẹ̀ Ìjẹ̀bú kò sí níkàlẹ̀ gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe lọ́dọọdún. Torí pé ọdún kì í yọ ká má rọ́mọ obì lórí àtẹ. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé wọn ò rí kábíyèsí níjókòó gẹ́gẹ́ bí ìṣe wọn lákòókò Ojúde Ọba. Aya kábíyèsí, Olórí Kẹ́mi Adétọ̀nà, ló ṣojú ọba Àwùjalẹ̀ níbi ayẹyẹ ọdún náà. Èrò ọ̀pọ̀ lákòókò Ojúde Ọba náà ni wípé ìdí tí kábíyèsí Ọba Síkírù Adétọ̀nà kò ṣe péjú-pésẹ̀ síbi ayẹyẹ Ojúde Ọba tọdún 2025 ni wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé ara bàbá ò le, òjòjò ń ṣoògùn ọba Àwùjalẹ̀ ni. Àmọ́ ìdí táwọn èèyàn ò ṣe mú ìròyìn náà lọ lóníwòǹnà ni wípé kò sí àtẹ̀jáde kankan láti ààfin Àwùjalẹ̀ lórí ìdí tí Kábíyèsí Adétọ̀nà kò fi bá wọn péjú síbi àjọ̀dún Ojúde Ọba tọdún yìí. Àmọ́ ṣá, ohun tí ọ̀pọ̀ dì mú ni pé Kábíyèsí Àwùjalẹ̀ kì í ṣe ọmọdé mọ́ lẹ́ni ọdún 91. Nítorí náà, ó ṣeé ṣe kó jẹ́ wípé ipa ọjọ́ ogbó tí ń hàn lára ọba àlàyé náà ni. Nínú ọ̀rọ̀ tí àwọn àgbààgbà méjì kan tí wọ́n sọ tó jẹ́ àwọn tó súnmọ́ ọba àlàyé náà àti ààfin Àwùjalẹ̀, wọ́n ní ọjọ́ ogbó àti àwọn ìpèníjà ìlera tó rọ̀ mọ́ ọjọ́ ogbó kún ara àwọn ohun tó jẹ́ kí kábíyèsí náà lè má lè darapọ̀ mọ́ àjọ̀dún Ojúde Ọba tọdún yìí. Ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 1934 ni wọ́n bí Ọba Síkírù Láì Olùkáyọ̀dé Adétọ̀nà gẹ́gẹ́ bí àrẹ̀mọ ní agboolé kan tí wọ́n ń pè ní Ọba Ọ̀gbáàgbà. Ó lọ sílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Onítẹ̀bọmi, ìyẹn Baptist School, Ereko, Ìjẹ̀bú-Òde, Ọ̀gbẹ̀rẹ̀ United Primary School, Òkè-Àgbò, Ìjẹ̀bú-Igbó àti Ansarudeen School, Ìjẹ̀bú-Òde láàrin ọdún 1943 sí ọdún 1950. Ilé ẹ̀kọ́ Olú-Ìwà tó ti di Adéọlá Odùtọ́lá College, Ìjẹ̀bú-Òde ló ti ka ẹ̀kọ́ girama láàrin ọdún 1951 sí ọdún 1956. Lọ́dún 1957 sí ọdún 1958, Àrẹ̀mọ Adétọ̀nà ṣiṣẹ́ ní ẹ̀ka olùwádìí owó Níléeṣẹ́ ìjọba Western Region nílùú Ìbàdàn kó tóó di pé ó kọ̀wé fiṣẹ́ sílẹ̀ láti lọ́ọ́ kẹ́kọ̀ọ́ nípa ìṣirò owó ní orílẹ̀-èdè United Kingdom. Ọjọ́ 4 oṣù kínní ọdún 1960 ní ìjọba Western Region kéde ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bíi Àwùjalẹ̀ tuntun, tó sì gba ọ̀pá àṣẹ lọ́jọ́ 18 oṣù kínní ọdún náà. Àmọ́ ọjọ́ 2 oṣù kẹrin ló tóó gba adé tí wọ́n sì ṣe ìwúyè lẹ́yìn tó ti ṣe àwọn ètùtù oyè tán. Ọba Adétọ̀nà ní ọba ilẹ̀ Yorùbá tó ti pẹ́ jù lọ lórí ìtẹ́ láti bíi ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Ṣáájú kó tóó jọba, àwọn márùn-ún míì ni wọ́n jọ díje dupò gẹ́gẹ́ bíi ọmọ òye, àmọ́ òun ni àwọn afọbajẹ dìbò fún ní ìbámu pẹ̀lú abala òfin 11 tó wà fún ọ̀rọ̀ oyè jíjẹ ní Western Region lọ́dún 1957. Orí tó bá máa dádé, inú agogo idẹ ló ti ń wá. Ọrùn tí yóò wọ èjìgbàrà ìlẹ̀kẹ̀, inú agogo idẹ ló ti ń wá. Ara tí yóò wọ mọ́sáàjì aṣọ ọba tó ń tanná yanranyanran, ṣebí inú agogo idẹ yìí náà ló ti ń wá. Orí yan Kábíyèsí Ọba Síkírù Adétọ̀nà gẹ́gẹ́ bíi ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú. Ó wà lórí àpèrè náà, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bó tilẹ̀ jẹ́ wípé kábíyèsí wà lára àwọn tí wọ́n ń pè fún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú títí tó fi jáláìsí yìí, ṣùgbọ́n tí ìrètí wà wípé ó ṣeé ṣe lẹ́yìn ìpapòdà rẹ̀ kí èrò, akitiyan àti ìgbìyànjú kábíyèsí láti lè mú kí Ìjẹ̀bú kó dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ yóò wá sí ìmúṣẹ. Àmọ́ ọ̀pọ̀ ni kò mọ̀ pé àpèjá oyè Kábíyèsí Àwùjalẹ̀ Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ní Ọ̀gbágbá Agbọ́tẹ̀wọlẹ̀ kejì. Kó tóó di pé ó kan Ọba Síkírù Adétọ̀nà, Ọba Daniel Adésànyà ti ìdílé Gbélégbùwà ló jẹ́ oyè Àwùjalẹ̀ 54, ṣùgbọ́n lẹ́yìn tó tẹrí gbaṣọ gẹ́gẹ́ bí Àwùjalẹ̀, lẹ́yìn náà ló kan ilé Aníkínáyà tó jẹ́ ilé Kábíyèsí Síkírù Adétọ̀nà tó gorí àpèrè lẹ́yìn tí Ọba Daniel Adésànyà tẹrí gbaṣọ. Ó gorí àpèrè ọba gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ 65 láti ìdílé Aníkínáyà. Àwọn ilé ọba mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń dipò ọba mú nílùú Ìjẹ̀bú. Àkọ́kọ́ ní ilé Gbélégbùwà tó jẹ́ ilé ọba tó rèwàlẹ̀ àṣà kó tóó kan Ọba Síkírù Adétọ̀nà. Ilé Aníkínáyà ni Ọba Adétọ̀nà ti jáde tó jẹ́ Àwùjalẹ̀ tóun náà ti darapọ̀ máwọn baba ńlá wọn lẹ́ni ọdún 91. Lẹ́yìn ìdílé Aníkínáyà ló kan ìdílé Fùsẹ̀ńgbùwà kó tóó wáá di pé ó máa kan ilé Fìdípọ̀tẹ̀. Kálukú ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í máa ṣèbéèrè wípé tá wàá ní ipò ọba Àwùjalẹ̀ kàn báyìí. Èrò àwọn kan ni wípé gbajúgbajà kan tí wọ́n ti fi joyè ọmọọba ilẹ̀ Ìjẹ̀bú, ìyẹn olórí ọmọọba ilẹ̀ Ìjẹ̀bú, ni wọ́n ń wò tí ojú gbogbo ń wò wípé ó ṣeé ṣe kó gorí àpèrè. Ṣùgbọ́n wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ṣé ìdílé náà ló kàn, ìyẹn ilé Fùsẹ̀ńgbùwà ló kàn láti joyè gẹ́gẹ́ bí Àwùjalẹ̀. Ọjọ́ 25 oṣù kẹjọ ọdún 1959 ni wọ́n buwọ́ lu ìkéde wípé àwọn ìdílé ọba mẹ́rẹ̀ẹ̀rin ní kí ọpọ́n oyè náà máa sún kàn nílẹ̀ Ìjẹ̀bú, tó sì wà lákọọ́lẹ̀ gẹ́gẹ́ bí òfin ọba jíjẹ nílẹ̀ Ìjẹ̀bú, tó sì wà lákọọ́lẹ̀ gẹ́gẹ́ bí òfin nínú òfin ọba jíjẹ nílẹ̀ Ìjẹ̀bú láti ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1959. Orúkọ bàbá tó bí Àwùjalẹ̀ ní Rufai Adétọ̀nà Adeleke, tí orúkọ ìyá rẹ̀ sì ń jẹ́ Ajíbàbí Adétọ̀nà. Ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Èkó la gbọ́ pé kábíyèsí náà dákẹ́ sí lẹ́yìn àìsàn. Ìpapòdà Kábíyèsí Àwùjalẹ̀ ló wáyé lọ́jọ́ kan náà tí ààrẹ tẹ́lẹ̀rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari náà jáde láyé.
Bó tilẹ̀ jẹ́ wípé ọjọ́ kan náà ni, ṣùgbọ́n bíi wákàtí 2 sí 3 ní ìyàtọ̀ tó wà láàrin àkókò tí àwọn méjèèjì jáde láyé. Ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ní ìròyìn ikú rẹ̀ kọ́kọ́ jáde tó gbàlú gbàgboro bíi lákàtàbù ṣe ń gbanú oko, láì mọ̀ wípé késekése la rí, kàsàkàsà ń bọ̀ bàbá késekése. Kò pẹ́ púpọ̀, lẹ́yìn bíi wákàtí 3 ní ìròyìn tún jáde wípé ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, ìyẹn Ọba Síkírù Láì Olùkáyọ̀dé Adétọ̀nà náà máa ti lọ darapọ̀ máwọn baba ńlá wọn. Kálukú wá bẹ̀rẹ̀ sí máa rò wípé ṣé kìí ṣe wípé àsìkò ìdájọ́ Ọlọ́run ló ti ń kanlẹ̀kùn báyìí. Àmọ́ o, èrò àwọn kan ní wípé àwọn tí wọ́n papòdà yìí, ọjọ́ ogbó ni o, wọ́n ti dàgbà, wọ́n ti pẹ́ lórí òkè èèpẹ̀ tí wọ́n ti ń ṣẹ̀mí. Ọlọ́jọ́ ló dé, kì í ṣe ikú àfọwọ́fà tàbí ikú òjijì, ọlọ́jọ́ òun náà ló dé. Orílẹ̀-èdè United Kingdom ní ìlú London ní Buhari dákẹ́ sí lẹ́ni ọdún 82. Ẹ kú ara fẹ́ra kù lọ́tùn-ún, ẹ kú ìlédè lósì ní kálukú ń kíra wọn. Ṣùgbọ́n ohun tó jẹ àwọn ọmọ ilẹ̀ Yorùbá lógún púpọ̀ ní ti ìpapòdà Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, léyìí tí wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì nínú àwọn ọba aláyé nílẹ̀ Yorùbá tó sì dàgbà jùlọ, tó tún pẹ́ púpọ̀ lórí àpèrè, tó darapọ̀ máwọn baba ńlá wọn. Àdúrà àti èrò tiwa náà ní ìkànnì Yorùbá Gidi ni wípé kí Ọlọ́run kó délẹ̀ fún kábíyèsí, iwájú tí wọ́n dojúkọ kó má bàjẹ́, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má dàrú o, àti wípé ìpè sí ìrònúpìwàdà rèé wípé òkú ń sunkún òkú, àkàṣọlérí ń sunkún ara wọn. Pọ̀pọ̀ ṣìnṣìn ohun tó wà nílẹ̀ nílùú Ìbàdàn ni wọ́n sì ń rán lọ́wọ́, láì mọ̀ pé tìlú Ìjẹ̀bú nípínlẹ̀ Ògùn náà kanlẹ̀kùn. Bó tilẹ̀ jẹ́ wípé bí àwàdà kẹ́ríkẹ́rí ní èrò kan ò tẹ́nìkan ń gbé kiri wípé àbí màkànmákàn lóyè náà fẹ́ yípo káàkiri àwọn ilẹ̀ káàárọ̀-oòjíire, ìyẹn ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n àdúrà wa ni pé kẹ́ni tó máa kú kó dàgbà, kí wọ́n ṣe púpọ̀, kọ́lọ́run bá wa lọ́ra ẹ̀mí àwọn tí wọ́n jẹ́ adarí wa, pàápàá àwọn ọba aláyé wa nílẹ̀ Yorùbá. Ta ni ipò ọba Àwùjalẹ̀ kàn báyìí? Ní ìbéèrè tó sì ṣókùnkùn tó farasin fún kálukú nílẹ̀ yìí àti lókè òkun. Àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn wọn ránṣẹ́ sí ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ọba aláyé náà, tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, àti àwọn tí wọ́n jẹ́ ṣàǹkóṣàǹkó nílùú Ìjẹ̀bú. Gbogbo wọn pátá ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́. Páropáro ní ààfin ọba Àwùjalẹ̀ náà dá, ṣùgbọ́n ìrètí wà pé láìpẹ́ láì jìnnà, ṣíbáṣíbá ni ààfin náà máa kún fún ìdárò àti àwọn ohun tó tọ́ láti lè ṣe ẹ̀yẹ ìkẹyìn fún kábíyèsí náà. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man. Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ á Ọlọ́run ó ṣeun.
Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe Rárá, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Never. Níbo? Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.